Ìgbìyànjú don come again. Why na? Why na?
Ó mọ̀ náà ó parí òkè ń jẹ́.
Mo trust ẹ, mo pé ìwọ tó tẹ̀ máa ń like ẹran tó tóbi, tó ga báyìí, tó ga báyìí.
Bí mi máa tó dé.
Ah, Alàjẹ lunch, alàjẹ lunch.
Wọ́n wá wọ̀rí.
Ah, ọmọ ọmọdé kan ẹ̀sìn.
Ọ̀rọ̀ yìí.
Ah, ẹ kó ní ìdàrú lórí yìí dàrú. Àlàyé, kí ló ṣe ẹ́? Ṣé tọkọ egungun bá dé, ṣó yẹ kó máa rí ẹ pẹ̀lú arìndìn yìí? Eléyìí ń da tọ́ lẹ́nu, orí ẹ̀ dàrú. Ó já mi lẹ́ẹ̀kan náà nà. Kí ló ṣe ẹ́?
Bẹ́ẹ̀ ni pé mo fine.
Kí ló máa ń ṣe ẹ́, ọkọ mi rè?
Ẹ dúró náà.
Àbáyọ̀mí tèmi nìkan rèé.
Yé, àbí mi ò rí nǹkan tí mo rí, like nǹkan tí ń ṣe mí o. Ẹ súnmọ́ báyìí. Ẹ súnmọ́ báyìí yẹn jà, kí ló ń ṣe náà? Ó dẹ̀ ń ta tọ́ lẹ́nu náà.
Kí ló tó máa ń ṣe báyìí, ọkọ mi rèé?
Ẹni pé
Mo dẹ̀ fojú sọ, mo fẹ́ sọ.
Eléyìí ò dáyàn mọ́ ni.
Ìjà yín mọ̀ ni.
Ṣé
Ẹ sọ pé
Ọkọ mi nìyẹn.
Ọkọ ẹ jìjì ni. Tó fẹ́ gbé ọ lọ jẹ lunch.
Yeah.
Tó fẹ́ lọ bá a jẹ, tó fẹ́ gbé ọ lọ jẹ ṣàwámà.
Stone.
Àwọn kan ṣe mí o, mo rógo, wọ́n ti padà lọ̀rẹ́ mi o. Ah, ó ṣe mí.
Kí ni nǹkan tó ṣe ẹ́?
Pàrọ̀ yìí fáwọn òbí ẹ, wọ́n sí bàbá àdàbọ̀ yìí. Ah, nǹkan ti ṣe mí o. Nǹkan ṣe mí o.
Yẹ́mi, kí ló tó máa ń ṣe báyìí? Yẹ́mi.
Èmi fine báyìí tí mò ń náwó fún ẹ, kí mi ò fine? Bọ́lá, ẹ lágbẹ́ gbọ́, kí mi ò fine báyìí?
Ẹ handsome gan.
Ẹ ṣe jáde.
Handsome boy.
Kí ló sọ pé mi ò fine?
Ah, wèrè ló ní ẹ̀ fine ẹ̀yin. Fine boy.